Ilé ayé mọ̀ lágbára o. Ǹjẹ́ lẹ mọ̀ pé kàyéfì ńlá kan ṣẹlẹ̀ níbi ìsìnkú olóògbé Tọ́lání Oyèbámijí Quadri tí gbogbo ayé mọ̀ sí Sisi Quadri, òṣèré tíátà gbajúgbajà ni. Kàyéfì ńlá kan ṣẹlẹ̀ níbi ìsìnkú rẹ̀, ǹjẹ́ lẹ mọ̀ pé ó ṣẹlẹ̀? Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo ẹbí Oyèbámijí Quadri Tọ́lání kú ara fẹ́ra kù, pé a ò ní rírú ẹ̀ mọ́ o, a ò ní ráyọ̀kú o. Ní tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. Ǹjẹ́ lẹ mọ̀ wípé bí gbogbo ayé ṣe ń ké, tí wọ́n ń kẹ́dùn, tí wọ́n ń bara jẹ́ lórí pé kéèyàn á ṣe wàhálà tó tó báyìí nínú ayé, kó gbìyànjú kó wá tásìkò tó yẹ kó máa jẹun tí ò rí jẹ, tí kú wá dé lójijì tó wá mú lásìkò tó yẹ kó máa jèrè, kó máa jọrọ̀ wàhálà rẹ̀. Ibẹ̀ làwọn karambà ní ọmọ àdánwò kan ti bọ́ síbi ẹ̀rọ alùpùpù alálùpùpù tí wọ́n gbé ẹ̀rọ alùpùpù àwọn èèyàn lọ, àwọn tí wọ́n ń kẹ́dùn níbi tí wọ́n ti ń sin òkú arákùnrin Sisi Quadri níwájú ilé rẹ̀ ní Agbowó nílùú Ìwó. Wọ́n máa gbẹ́rọ alùpùpù àwọn èèyàn yìí lọ láwọn tí wọ́n tún wá kẹ́dùn. Ẹ dákun, ṣérú àwùjọ báwọn, ṣérú irú bí ìṣẹ̀lẹ̀ bá ń lèèyàn tí máa ń ṣerú iṣẹ́ burú bá ń bẹ́ẹ̀ tí ẹ bẹ̀rù ọjọ́ tẹ́yin náà fàyè lẹ̀. Ó yẹ kẹ́ ẹ tí ẹ bẹ̀rù pé bẹ́ẹ̀ lẹ́nìkan ni ó ń wọ káàlẹ̀ sùn lọ, ẹlẹ́ran ara bíi tí a náà ni. Àwọn èèyàn burú o. Bí wọ́n ṣe gbé ẹ̀rọ alùpùpù alálùpùpù lọ́nu o. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tí wọ́n gbé ẹ̀rọ alùpùpù ẹ̀, a ò láǹfààní àti gbé wá sórí ètò, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìbẹ̀rù Ọlọ́run ó ti kúrò lọ́kàn àyà àwọn èèyàn o. Àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run mọ́ o. Àwọn kódà àwọn èèyàn ò fẹ́ bẹ̀rù kú gan mọ́. Pé tí ó bá já sí kó já sí, ibi tí ó padà já sí, gbogbo ń tẹ́dà bá rí ó kó jọ nínú ayé lọ já sí fún olóògbé Tọ́lání Quadri yìí, Sisi Quadri.